1.2 million lọ́wọ́ bàbá yẹn. Kí ló fà á tẹ́ ẹ pa? Àti wípé ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n ní nínú yàrá yẹn, lẹ́yìn ibẹ̀ lẹ pa sí, ẹ wá ṣẹ̀ṣẹ̀ gbé lọ sókè láti lọ dáná sun. Báwo ló ṣe jẹ́?
So bí a ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ lọ́wọ́, eléyìí ti lọ bá ìyàwó yẹn ń gbé kọ́ bá Lẹ́kan.
Alẹ́ lè máa dárúkọ.
Ó yá.
Ó ti lọ bá bàbá yẹn, ìyàwó yẹn, ní pé kọ́ ní kó cooperate, ní pé owó tó send yẹn ó kéré. So ìyá wa sọ fún bàbá yẹn ní pé daddy, ẹ bá wọn ṣòwò. Bàbá yẹn wá fẹ́ try another account, another bank. So ibi tó ti bàbá yẹn ti ń try another bank yẹn, kò ṣáà lọ ṣá, kò lọ. So bí Lẹ́kan ṣe mú àmọ́ ọwọ́ ẹ̀ nìyẹn, ní pé ẹ̀ lè bá kọ yín sọ̀rọ̀, bí ó fọ́ àmọ́ mọ́ ìyá yẹn lórí nìyẹn.
Lẹ́kọ̀ọ́ ló fọ́ àmọ̀ mọ́ ìyá lórí?
Bẹ́ẹ̀ ni.
Nínú ibo? Nínú yàrá àbí nínú sitting room?
Nínú sitting room, nínú sitting room.
Bóyá báwo ni bàbá ṣe wá kú?
So bí bàbá bí à
Má bínú, ó sọ wípé ẹ di ọwọ́ bàbá àti Báwo ni bàbá fi wá ṣe transfer fún yín, àbí fúnra yín lẹ fi fóònù ṣe transfer bàbá?
Bẹ́ẹ̀, àti dọ́wọ́ bàbá. Irọ́ o, bàbá á di ọwọ́ wọn.
Ẹlẹ́ẹ̀dì ọwọ́ àtẹsẹ̀ kan tó kọ́kọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ ok, á di ọwọ́ wọn.
Ẹ báwo ni wọ́n ṣe wá ṣe transfer?
Fóònù wà lọ́wọ́ bàbá yẹn.
Sí pé Lẹ́kọ̀ọ́ fúnra rẹ̀ ló ń ṣe transfer?
Ẹ ló ń ṣe lórí bàbá yẹn. Bàbá yẹn ń sọ fún un bóyá Ẹ.
Pé PIN rèé o. Bóyá tẹ̀síwájú.
So bí Lẹ́kan ti pa àwa dúró ti bàbá yẹn. So Lẹ́kan ti pa ìyàwó, ó fọ́ hámà mọ́ wọn lórí.
Ó ṣe pa ìyàwó.
Ṣé hámà bí Lẹ́kan ṣe fọ́ hámà mọ́ wọn lórí, eléyìí wọ́n sọ pé ah, báyìí tó máa fọ́ hámà mọ́ bàbá yẹn lórí, ni pé ah, nǹkan tó sọ kọ́ la wá ṣe yìí náà lórúkọ òun. Bàbá yẹn ṣe ha, bí bàbá yẹn ṣe rí orúkọ òun so far, nígbà tó jẹ́ pé òun ló ń bá wọn ṣiṣẹ́.
Tẹ́lẹ̀ ó dẹ̀ máa ń gbowó oṣù.
Ó dẹ̀ máa ń gbowó oṣù ńbẹ̀, ó ti mọ account number yẹn. Ó wá ní nítorí ẹ̀ ni òun ṣe pa ìyàwó.
Òun ṣe pa ìyàwó. Báwo lẹ ṣe pa ọkọ?
So ibi tí ó ti wá ń drag, wọ́n sọ pé òun ti dá òun pé ó máa di wàhálà. So bí bóyá lọ mọ́bẹ nìyẹn.
Ta ló lọ mú ọ̀bẹ?
Ìyẹn Kofi, ní pé òun máa kú dú, ní pé ká kú dú bàbá yẹn náà. So bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn.
Kofi ló dú bàbá yẹn lọ́rùn.
Ẹ Kofi ló Inú living room o.
Nínú living room náà lẹ dùn sí? Báwo ló ṣe wá jẹ́ pé iná ṣẹ́yọ lókè? Báwo lẹ ṣe kó wọn lókè lọ sun wọn?
So bí tí ó ṣe dú bàbá yẹn, òkò pẹ́ díẹ̀ báyìí, òun ni àwọn ọmọ yẹn dé, àwọn ọmọ bàbá yẹn. A dẹ̀ ti ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ, ká máa lọ nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. So Lẹ́kan wá ní à ní pé òun ò lè fi bíbá ilẹ̀ báyìí o.
Ìyẹn yàrá yẹn lẹ̀.
Ìyẹn bóyá ẹ̀jẹ̀ ṣe pọ̀ nílẹ̀ báyìí, òun ò lè fi ibẹ̀ lẹ̀ báyìí o. So
Wọ́n lẹ mú mọ́pà ẹ fi lù ú.
Òun ló wá lọ mú mọ́bà ń tà pẹ̀lú bucket, ó bomi sí i. Òun ló ń ṣe tó ń para, tó ń lọ, tó ń para. Bí time díẹ̀ ti ń lọ, nǹkan bíi tó 4 nìkan yẹn. So mo á ní à irú ìjọ́ wo la fẹ́ ṣe, ìjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eré ìdá bí ká máa lọ, ká máa lọ. Wá ní àwọn ọmọ tó wà nínú ilé nǹkan. So ok, bí ọmọ yẹn ṣe dé yẹn, so bí ọmọ yẹn ṣe dé yẹn, ó kọlẹ̀kùn sitting room, ó rí i pé everybody ò ṣí ilẹ̀kùn. So bọ́ọ̀ lọ gba, àwọn ọmọ yẹn ṣe lọ gba ẹ̀yìn wọlé nìyẹn. So ìbọn tó wà lọ́wọ́ Kofi, ó wá súnmọ́ ní bóyá ṣílẹ̀kùn òun àti Lẹ́kan. So bóyá ṣílẹ̀kùn ilẹ̀kùn kitchen yẹn, bóyá ṣílẹ̀kùn kitchen yẹn, so ó wá fi ìbọn yẹn control wọn ní pé kó dọ̀bálẹ̀ sínú kitchen. So bóyá dọ̀bálẹ̀ sínú kitchen, so a ṣáà mú eléyìí wá padà sọ́dọ̀ àwọn daddy yẹn.
Ta ni eléyìí yẹn?
Ìyẹn Lẹ́kan. Ó wá padà sọ́dọ̀ daddy yẹn, ó wá ń wọ́ wọn lọ sókè. So a ṣáà de àwọn.
Lótìtọ́ ni wípé inú yàrá lẹ pa wọ́n sí? Ẹ̀yin lẹ wọ́ wọn lọ sí òkè inú sitting room, ẹ lé wọn lọ sókè òkè, ẹ lẹ ti wá dá iná sun wọn.
Inú sitting room. Àwa jọ wọ́ wọn, wá ní ká wọ́ wọn lọ sókè, nípò máa nu gbogbo bẹ̀ yẹn. Àwa wọ́ wọn lọ sókè àti daddy yẹn àti mummy yẹn. So àwọn ọmọ yẹn, àwa dé wọn lọ́wọ́ sẹ́yìn nínú kitchen. So báyìí dé wọn lọ́wọ́ sẹ́yìn sínú kitchen, àwa sọ pé, ó wá sọ pé à nípa àwọn ọmọ yẹn ti rójú òun, pé kí la lè ṣe fún àwọn ọmọ yẹn. Ó wá ní ká máa kó wọn, ká lọ dump wọn sí odò.
Ta ló má ìdí àyẹn wá?
Ìyẹn Lẹ́kan, torí òun ló mọ mọ́tò wa, àwọn ò mọ mọ́tò.
Mọ́tò wo lẹ wá gbé? Ṣe bọ́kadà lẹ́lẹ́ gbé débẹ̀?
Ẹ so mọ́tò nǹkan, mọ́tò tó àwọn ọmọ yẹn gbé wọlé, òun la wá padà gbé àwọn ọmọ yẹn sínú boot.
Lẹ fi wá lọ sọ wọ́n sí ọ̀gbẹ́ni Lẹ́kan.
So Lẹ́kan wá ní à ní pé òun ò lè fi gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, òun ò lè filẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ó wá wọnú store wọn, ó wá gbé petrol jáde. So ó wá fi petrol sí inú àgbé wá, ó wọnú mímọ́ tó ti gbé petrol jáde. So bóyá gbé petrol jáde nìyẹn. So ó ṣáà fi petrol yẹn, ó dà sí gbogbo inú òkè yẹn, ó dà sí gbogbo òkè yẹn.
Ó wá ní lighter, lighter. So wá wá sálẹ̀, wá wọnú kitchen, wá wá lighter. So a dẹ̀ ti gbé àwọn ọmọ yẹn, èmi àti Kofi a ti gbé àwọn ọmọ yẹn lọ sínú boot. So wá ní kó wá gbé mọ́tò yẹn, ká kó gbé lọ síta, ká gbé síta nínú compound kó tó ṣáná sí. So bóyá gbé báyìí, gbé mọ́tò yẹn síta báyìí, Àyàndà mọ́tò yẹn, a ti gbé lọ sí toll gate lọ́dọ̀ àwọn àbókí kan, bọ̀bọ́ Usman kan ló ṣà. Bẹ́ẹ̀ ni.
Èló lẹ tà?
A tà ní 130.
130,000.
30 million.
130,000.
Gbogbo owó tó wà lọ́wọ́ yín wá jẹ́ 1.330.
Àwọn phones wọn kọ́?
Àwọn phones wọn, mo adáná sun wọn díẹ̀.